Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ni. Ó wá ní ọ̀rẹ́ òun, ó ń complain pé àwọn ọ̀rẹ́ tóun ní, pé fake friends ni wọ́n, ọ̀rẹ́ àbòsí ni most of them. Wọ́n á ní maybe, maybe not. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn pé ìwọ tó ń complain nípa àwọn ọ̀rẹ́ pé they are fake, who are you? Kọ́kọ́ béèrè lọ́wọ́ ara rẹ̀, are you fake to them? Because sometimes if you are fake to people, they might be fake to you. But tó bá wá rí pé ò fake sí wọn, they cut them off. The other lady tó ń sọ̀rọ̀ ẹ̀ fún mi sìn, she's in her 60s. We are that age now láti lè discern nǹkan tó máa pé wa àti nǹkan tó ní pé wa, nǹkan tó máa fi wá lọ́kàn balẹ̀ àti nǹkan tó ní fi wá lọ́kàn balẹ̀. And be in your house by yourself is good sometimes, focusing on what you love to do. Tó yẹ pé ìwé ló mọ̀ láti kà, kàwé yẹn. Ìgbà míì, àwọn games kan wà wọ́n ń pè ní word search, mo máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó yẹ pé TV, news, sports, bóyá vacation, gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, kò sí kan ní wọn tó máa fake sí ẹ. But if you try to tolerate fake friends in your life, ìgbà ló máa bínú pé wọ́n wà fake sí ẹ. At this time, stage táwa yìí, you can do without a lot of people. Mo ti kà á rí níbì kan, the more we grow older, táwọn ọ̀rẹ́ wa ò bá kúrú, kì í ṣe pé kúkúrú ní height o, kúkúrú ní pé bóyá o ní 10 best friends tẹ́lẹ̀, now you only have three good friends. That means you are growing, you growing up, not growing older o, because some people, they are growing older but they are not growing up. They are still stuck pẹ̀lú àwọn tó yẹ pé ọmọ máa dánú bí wọn. Wọ́n sì like kó máa gbé borun àwọn èèyàn. Wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí lágbájá, wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí tàmẹ̀dù, which is totally wrong. Why do you want to know? Put yourself in that agony. Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ séèyàn kan? Anything tó bá ṣẹlẹ̀ síyàn, tó bá ti jẹ́ pé ìwọ ló jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, tó jẹ́ pé they wish wọn bad, tó bá dẹ̀ gbọ́ pé ó ṣẹlẹ̀ sí wọn, sọ pé Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. But at this stage in life, yàn láti ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé they will bring you peace, they will bring you joy. Tó bá sọ̀rọ̀ pé kankan ṣe é kù díẹ̀ káàtó, they will be there for you. Tínú ẹ bá dùn, tó bá sọ fún wọn news yẹn pé, "Oh, I just got promotion," ìwọ wo body language wọn, are they happy for you? But stop complaining pé o ní fake friends, because you have the room or the ability to cut them off. Tẹ́ bá ríra yín, ẹ kíra yín, but don't sit with fake friends. Don't gossip with fake friends, because once you gossiping with them, they will gossip about you too. Kò tẹ́lòmí ò mọ̀ nìyẹn. Some people will run to you and gossip about other people to you. Wọ́n náà rẹ́rìn-ín, ó ti gbàgbé pé bọ́n ṣe gossip nípa àwọn èèyàn yẹn fún ẹ, wọ́n máa gossip nípa àwọn náà fún ẹlòmíì, because ẹlòmíì wọn ò wá happy in their life. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló fi make happiness wọn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí lágbájá, nǹkan tó ń ṣẹlẹ̀ sí tàmẹ̀dù. But when you are over 60, I need gbogbo jargons ẹ̀ mọ́. Some of us, we already have grandchildren. Some of us, we don't have, but there's a lot of things tó lè keep wa busy. There's a lot of things. Ibi iṣẹ́ ni mo ti ń kúrò sí 7:37. Ṣé tí n bá délé ńsìn, ibi tí n bá tiẹ̀ kọ́kọ́ ṣe recliner mi sókè tí mo jókòó, ìgbà míì oorun á ti gbé mi lọ. Àkọ́kọ́ sùn 2 hours lórí sofa yẹn kí n tó jí. Ṣé gbà yẹn ni mo fẹ́ máa rojú gutter dọ̀tí? So we should stop ọ̀rọ̀ pálapàla, ọ̀rọ̀ tí ò kàn wá, tí ò kàn wá lẹ́sẹ̀, tí ò kàn wá lápá. And somebody runs to you, tell them, "I'm not interested." And sometimes when people call you, tó ti mọ̀ pé they are fake people, You don't have to pick up their phone. Let them leave a message. You know, they mean pé mo máa pè yín padà. If you are important to me, I will call you back. I seldom call people now. Àwọn tó wà important sí mi, mo máa ń pè wọ́n. If I don't care if you are important to me, tí bá ti pè é lẹ́ẹ̀kínní, tí pè é lẹ́ẹ̀kejì, tó return call me, I won't call you back. Indulgence ni gbogbo yẹn. Ìgò mi náà ní nǹkan tí mo fi time mi ṣe. So stop complaining pé àwọn ọ̀rẹ́, they are fake. Check yourself too. Who am I? Am I fake to people too? Ṣé nǹkan tí mò ń sọ fún wọn ni mò ń lójú wọn ni mò ń sọ lẹ́yìn wọn? Ṣé bí ṣe ń ṣe lójú wọn ni mo ṣe ń ṣe lẹ́yìn wọn? Because we are quick láti máa sọ pé we are fake friends. What about us? Are we fake too? Ṣé a fẹ́ òótọ́ ọ̀rọ̀? Because tí o bá jẹ́ ọ̀rẹ́ tó yẹ pé ọ̀rẹ́ ò lè correct ẹ, they will be fake to you. Wọ́n ti mọ̀ pé o ò gbọ́ òótọ́ ọ̀rọ̀. But for me personally, tí bá mọ̀ pé mo ní ọ̀rẹ́ tó fẹ́ òótọ́ ọ̀rọ̀, I won't be fake to him or her. The only thing ni pé I'm not going to advise you. If you come with something, màá ní kí ló rò nípa ẹ̀, kí ló fẹ́ ṣe? Because some people, títí ayé máa fi parẹ́, they cannot change. They will ruin themselves. Kò sí nǹkan tó lè ṣe, they will ruin. They are treading on path tó yẹ kó máa ọ̀rọ̀ ẹ̀ kíyàn ṣègbè. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, the only thing tó lè fi ràn wọ́n lọ́wọ́ ni keep them in your prayers, but don't let anybody sink you to depression, to frustration. Ẹ má gbọ́rọ̀ ọlọ́rọ̀ rù kẹ́ wá fa tiyín sọ́wọ́. Tèmi tèmi rò kí nǹkan kan má dì mọ́ ni mo wà ń sìn. And I don't sit on a table when you start complaining about people, when you start bad mouthing everybody. I don't want negative anybody around me. I don't care who you are. I don't care if you are my mom or my dad or my kids, my children, my sisters, my siblings. I don't care. Tó bá jẹ́ nǹkan tá a máa sọ tó wà positive, don't even call me. I'm not interested. Kò sẹ́ni tó kì í gossip, but malicious gossip, I don't want it. Ọ̀rọ̀ tá a máa fi bá tọmọlàkejì wa jẹ́, I don't want it anymore, because àdúrà mi ni pé kọ́lọ̀ má bà tèmi jẹ́, kọ́lọ̀ má bà tàwọn ọmọ mi jẹ́. Èèyàn tẹ̀ sí ń ṣe dáadáa àti ìròjútu àwọn nǹkan míì, ká bá sọ pé kí wọ́n á jẹ́ èèyàn tó jẹ́ pé èèyàn tó ń ṣe ìkà láyé yìí. I don't know báwọn míì ṣe ń sùn lálẹ́, but conclusion mi to some people ni pé they have psychological problem tó yẹ pé some of them knew that they have it, they know, but ó kù ẹ́ tó máa sọ fún wọn. And some of them, they are on medication too. Ṣé wọ́n ń lò déédéé? Ẹni méjì ò ń pàdánù rọ. But I don't want anybody in my life that will sink me. I'm already going through my stuff. Cup mi ó ti kún already. Mi ì fẹ́ kéèyàn tún dá tiẹ̀ sí. Mi ì dẹ̀ lè gbọ́rọ̀ lọ́rọ̀ rò kí n fa tèmi sọ́wọ́, not anymore. I have things that are going on in my life. So nǹkan tí mò ń sọ nìyẹn. Stop saying my friends are fake. Tó bá ti wà fake lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, cut them off, let them go. Kó tún lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré. Wọ́n lè má mọ iyì ẹ, but tó bá lọ bẹ́ẹ̀ lómi ṣeré, wọ́n á mọ iyì ẹ. Because a lot of times we don't know what we have until we lose it. Sometimes we lose them, but ìgbéraga akọ kò ní jẹ́ ká lè padà wá. A máa purọ́, wọ́n ṣe lè fún mi, wọ́n ṣe báyìí fún mi, which I don't even care. Mo sọ fẹ́yàn kan, mi ní I don't even care nǹkan tí èèyàn bá sọ pé mo ṣe fún òun. Tó bá tún rántí, ìwọ fún rẹ lè rán létí kó add more to it. I don't care. But the only person tí mo owe ní àlàyé is somebody up there, my God. Mi owe anybody, even my husband. Ìjọ kan tá a argue, mo ní I don't need to give you any explanation. Tí o bá ti gbọ́ pé nǹkan tí mo sọ yẹn ó wà truthful, mo ní too bad. Òyìnbó yẹn ó come in shock. Ó ní too bad. Mo dẹ̀ tún sọ fún padà, mo ní too bad. Ayé àtijọ́ ni màá máa gbé Bible, ni màá máa curse, ni màá máa ṣe lé. No! Tí n bá ti sọ fún ẹ pé mi ì ṣe nǹkan, tó bá dẹ̀ sọ pé mo ṣe, that's it. Àwọn èèyàn ti purọ́ mọ́ mi rí now.
I just keep still and I leave everything in God's hand. Tí má lè purọ́ mọ́ yín náà, leave me in God's hand. Ọlọ́run nìkan ló lè dájọ́ èèyàn. You cannot fight for yourself sometimes. But ẹ jẹ́ ká ṣe dáadáa, especially àwa ìyá ta láwọn ọmọ tó yẹ pé a ṣì ń gbójú Olúwa fún. Ẹ má yẹ ká tún jẹ́ kí ẹ̀ṣẹ̀ wa kó tún lọ bá àwọn ọmọ wa. Bàbá náà, ẹ má yẹ kẹ́ṣẹ̀ yín kó lọ bá àwọn ọmọ yín, because I believe in generational curse. I believe in it because ó wà nínú Bible náà. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.